Finally, finally, Wasiu Alabi Pasuma tó jẹ́ ọ̀gá ńlá Fuji, ó reply Táyé o, ó ti fún Táyé lésì ọ̀rọ̀ ẹ̀. Nínú fídíò yìí, ẹ gbọ́ bí Pasuma Wonder, ọ̀gá ńlá gbogbo onífújì káfàtà náà ṣe fún Táyé Currency lésì ọ̀rọ̀ ẹ̀ tó ní ológbò tóun kówó rà, tóun bọ́, tó ń fresh, tó dẹ̀ ń sanra, ṣùgbọ́n tó yíjú padà sóhun, tó fà òun láṣọ ya, tó yà òun léèkánná pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Ẹ jẹ́ kí n wá bí yín, ẹ gbọ́, ta lológbò, ta ló kówó rológbò? Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ leléyìí tẹ́ ń bọ́ sórí ìkànnì yìí, ẹ má ṣe méní ṣe méjì, ẹ bá mi click lórí subscribe button. Ẹ dákun o, ẹ tẹ subscribe button, kẹ́ ẹ sì like ẹ̀, kẹ́ ẹ comment ẹ̀, kẹ́ ẹ tún share ẹ̀ kó délé kó dóko dáadáa. Ṣé ẹ wá rí gbogbo ẹ̀yin returning subscribers wa, à ń kí yín o. Àpò ṣáṣá múra kì í gbẹ, àpò yín kò ní í gbẹ fowó. Ẹ̀yin lẹ wà ń bẹ̀ táwa fi ń ṣakọ, tá a fi ń ṣe kọ́ńtà kọ́ńtà kọ́ńtà. Ẹ ṣeun o, àdúpẹ́, a máa rí yín pẹ́pẹ́pẹ́. Ẹ wò ó, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ dáadáa, kẹ́ ẹ gbọ́rọ̀ lẹ́nu bá wà sí, kẹ́yìn náà wá drop comment yín. Kí ni view yín, kí ni point yín lórí ẹ̀? Kẹ́ ẹ drop ẹ̀ sábẹ́ comment section fídíò yẹn. Ẹ jẹ́ kí n tún sáré rán wa létí fún gbogbo àwa tá a bá ti subscribe sórí channel yìí, ẹ bá mi subscribe sórí channel yìí. Ó yá.
Ìwọ ni wọ́n kó wọ́rọ̀ olóko. Ìwọ tó kó wọ́rọ̀ olóko. Òun fún un ló jẹ́, òun fún un lómi. Ó tọ́jú ẹ làbákàbà àṣojú wa. Gbogbo èèyàn tó mọ̀ ẹ́ làbákàbà àti wọ́n rí pé olóko, wọ́n rí pé ó fine, wọ́n rí pé ó tóbi, wọ́n rí pé ó sanra. Àwọn bí ẹ. Kí ló dé o làbákàbà àti o tó fi fẹ́ràn olóko? Tó ń tọ́jú olóko yìí o làbákàbà àti o dáadáa, mo ní ẹ̀fí mi lẹ̀, tèmi yé mi. Àbíbá tí olóko yìí tú sí èmi Alábí.
Ẹ wo ọ̀rọ̀ tá a pè lówè, ṣé ìṣe pé tí ń láronú báyìí, àbáwọn èèyàn ti ń yé sáàrin wọn, wọ́n ti ń kó sáàrin wọn ni tí bá Wàsí náà fi ń tara, tí bá Wàsí náà fi ń fèsì ọ̀rọ̀ padà wípé òun kówó rológbò tó ń fi Táyé Currency wé ológbò. Ṣé ẹ rò pé léyìí yóò tún bí nǹkan míì sílẹ̀ lágboolé fújì ni? Ẹ drop comment.
Bóyá ń lé kọ́nà làbàkà kó tó yé mi pé àwọn ẹ̀ka rọra ṣe.
Wàá máa ṣeré.
Tọ́bí dáadáa jí wá. Olúyọ̀lé 100. Ilé ẹ̀kọ́ tí ń sọ dáadáa jí wọ́n lápapọ̀. Àníbò kókó olóko. Láti bí kí láti kékeré. Èwo bí mo ló ń jẹ mo ń bọ́, oyin ó sọ abaso, ó fresh. Ìwà àdìgbò lọ́bọ̀ jẹ́ oyin ó tá ojú wọn lápapọ̀. Tó bá yín jí sí mi bàṣọ. Tó bá yà ń lé kọ́nà ogúnlé lábàkàmì àlàáfíà ẹ̀ lọ́wọ́. Èèyàn ò ní sọlọ́pọ̀ ní ó làbàkàbà ṣe ni mo ṣe.
Alfa 100 tí bá ti fi gbé alfa ẹ máa jáde pé 100 tí báwo ni báwo ni Olúyọ̀lé ẹ máa jáde tó pé 100 èyí tó jẹ́ ogún lẹ́la máa kàmì àlọ́bí rẹ̀ lọ́wọ́. Èmi mo sì ń lé olóńgbò máa ṣe wọn lè sọ fún.
Ó tán, ṣúgà já. Owó tá a fi rà kà kò ní já sọ àkàánú. Bá wà sí ló sì ní Táyé Currency, Táyé Currency náà ló sì ní bá wà sí. Let's go.
Máa kàn ṣọ́ra ní làbákàbà àti eré tí mo bá lọ.
Ó tán, kò jù bẹ́ẹ̀ lọ.
Gbogbo máa ṣọ́ra làbákàbà àti eré tí màmá bọ́ lóko ṣe pàṣọ. Kó má bàa yọ mí lé kọ́nà mọ́. Ẹ̀yà nílùú ẹ̀jẹ̀ àjẹjẹjẹ lórí gbogbo tẹ̀lú àwọn kan létí ìlú kí wọ́n lọ́kọ̀ sọ́wà wọ́n fẹ́ jà, wọ́n fẹ́ wàhálà. Ẹni pé èèyàn tí ó fẹ́ jà, tí ó fẹ́ wàhálà, ẹjẹ́ àfọ̀rọ̀ Yorùbá bára wa sọ̀rọ̀ kí wọ́n a sì máa yé wa kúnlẹ̀ làbàkàmì àlàbí òbí à ń lọ. Ibi mo ń lọ làbàkàbà àti àti yé gbogbo wa. Ẹ̀yin tó lè ọ̀lẹ́ ọ̀fà. Ìbàdàn nílé Olúyọ̀lé afa ṣẹ́gun bá ṣé wà pẹ̀lú mi kí n máa lọ́ba ṣe. Ṣé kò séwu jí mọ́? Ṣé ẹ̀ní sọ pé mi ò kí sọ́mọ́ lu? Ṣé ẹ̀ní sọ pé mi ò kí sọ́mọ́ Olúyọ̀lé? Ẹ sọ bẹ́ẹ̀ lánàá, ẹ sọ bẹ́ẹ̀ lẹ́nu. Tọ́bàtọ̀ láì máa ṣe òṣè yìí bá o. Ẹ dákẹ́, ẹ má sọ bẹ́ẹ̀ rẹ̀ wá. Ẹgbá èmi rẹ̀ àbí ọmọ tó bímọ. Bóyá mo ṣe nǹkan tó bá bí ọmọ nínú. Àbí ọmọ pọ́nmọ́lẹ̀ ó làbágàbà tó sáàrin àwọn ìjà lọ. Ìgbà tí mo bí amọ̀rọ̀ tán làbágàbà ṣe ojú rárá ló bá gbọ́mọlẹ̀ ló fọwọ́ ra mọ́ lórí. Àwọn ìjà náà ń sẹ́bọ̀ yìí tó gbọ́mọ̀ tì nígbà tó ń bínú. Wọ́n ti kó sọ́mọ láṣọ làbágàbà wá sí ọ. Ó fẹ́ jà, ó fẹ́ wàhálà. Àlàáfíà mọ tọmọ ẹ bá ṣẹ̀. Bàbá bí abiyamọ tọmọ ẹ bá ṣe mistake kékeré sí. Tó bá bínú fọmọ lẹ̀ sáàrin àwọn ìjà lọ́ba tó. Tó bá di pé inú abiyamọ rọ̀ àjíwá tó bá gbọ́mọ tó bẹ̀rẹ̀ sí ní pàṣẹ fún pàṣẹ sáwọn ìjà lọ tó gbọ́mọ sínú ẹ̀tẹ́.
Òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ náà lẹṣin òwe. Tọ́rọ̀ bá sọnù, wọ́n ní òwe ńlá fi ń wá. Pàṣọ ò.
Ó ń sọ̀rọ̀ bí òwe bí òwe, àmọ́ ọlọ́gbọ́n ló lè yé. Àwọn ọ̀mọ̀ràn àwọn ni wọ́n lè mọ̀ o. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ leléyìí, ẹ má gbàgbé láti tẹ subscribe button. Ẹ bá mi subscribe sórí channel yìí. Ẹ dákun, kẹ́ ẹ like, kẹ́ ẹ drop comment yín, kẹ́ ẹ dẹ̀ share. Thank you. God bless you.